Ọ̀kẹ́ mẹ́fà la ó san, ọ̀kẹ́ mẹ́fà la ó san, bí ò gbà kò mọ̀ yóò gborí bíbẹ́, ọ̀kẹ́ mẹ́fà la ó san. Ǹjẹ́ ẹ̀yin mọ orin yìí? Ǹjẹ́ ẹ̀yin ti dáyé nígbà tí wọ́n ń kọrin yìí? Ẹ tún gbágbá keje o. Dandan lowó orí jẹ́, dandan lowó orí jẹ́, túláàsì lásọ búra, owó orí la fi kọ́ Màpó, dandan lowó orí jẹ́. Orin tí wọ́n kọ lásìkò ogun Àgbẹ̀kọ̀yà, ìyẹn ogun ńlá tó fẹ́ da ilẹ̀ Yorùbá rú níwọ̀n ọdún 1968 sí ìparí ọdún 1969, ìní àwọn orin tá a kọ yìí o. Àwọn tí ò bá tí ì lé lọ́gọ́ta ọdún dáadáa, wọn kò lè mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ǹjẹ́ níbo lẹ̀yin wà? Níbo lẹ̀yin ń gbé? Ọmọ ọdún mélòó lẹ̀yin láti inú oṣù kẹwàá ọdún 1968 sí ìparí ọdún 1969? Àwọn àsìkò yìí ìnílẹ̀ Yorùbá gbóná jàjà o, tí ìjà bẹ̀rẹ̀ láàrin ìjọba àti àwọn àgbẹ̀ tí wọ́n ń pè ní Àgbẹ̀kọ̀yà. Lásìkò tá à ń wí yìí, ìjọba ológun ló ń darí orílẹ̀-èdè yìí. Ọ̀gágun Yakubu Muhammed, ìyẹn ọ̀gágun Yakubu Gowon, ìsìn ní olórí orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ni ìjọba ẹlẹ́kùnjẹkùn, ìyẹn regional government là ń ṣe, tó sì jẹ́ pé ọ̀gágun Adéyínká Adébáyọ̀ ìní gómìnà gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n ń pè ní Western Region nígbà náà. Ṣá o, lásìkò tí ogun Àgbẹ̀kọ̀yà bẹ̀rẹ̀ lọ́dún 1968 sí 1969 yìí, ogun abẹ́lé àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí tí wọ́n ń pè lógun Biafra, tí àwọn ọmọ Ìgbò tí ọ̀gágun Chukwuemeka Ojukwu síwájú wọn tó ń bá ìjọba Nàìjíríà jà, ó sì ń lọ lọ́wọ́ o. Àsìkò yìí náà wá ní ogun Àgbẹ̀kọ̀yà ló náà bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá tí gbogbo ẹ̀ sì fẹ́ dojú dé. Ǹjẹ́ kí ló bí ogun Àgbẹ̀kọ̀yà? Ìjọba ọ̀gágun Adéyínká Adébáyọ̀ inú màdédé wò pé owó orí táwọn àgbẹ̀ ń san kéré, káwọn fi kún owó orí tí wọ́n ń san o. Ó ní láti pọ́n nǹkan tí wọ́n ń san kán máa san pọ́n 8. Lásìkò tá à ń wí, owó ńlá ní pọ́n 8 tá à ń wí yìí o. Ó dàbí kí wọ́n gbé owó kúrò ní 100 náírà, ₦100, lọ sí 800 náírà, èèyàn ₦800. Ìní àsìkò náà dàbẹ́ o. Àwọn ìjọba ilẹ̀ Yorùbá, ìyẹn lábẹ́ ọ̀gágun Adéyínká Adébáyọ̀, wọ́n fẹ́ kówó tó ń wọlé fún wọn pọ̀ sí. Bẹ́ẹ̀ lówó kòkó àwọn àgbẹ̀, owó kòkó tó ń pọ̀ dáadáa ńgbà náà, ó ti wọ̀ wọ́n lójú. Iná ṣe fẹ́ fi owó kún owó orí àwọn àgbẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò má dùn máwọn àgbẹ̀ nù, tí wọ́n sì ní gbogbo nǹkan tó bá gbà làwọn yóò fi takò gbèsè ìjọba, tí wọ́n sọ pé ọ̀kẹ́ 6 làwọn yóò san o. Èyí ló bí orin tí a kọ wọ lókè yìí tá a fi wọlé ìtàn yìí lọ́sẹ̀ yìí o, àti orin tí ìjọba fi ń dá wọn lóhùn pé dandan lówó orí jẹ́, túláàsì lásán bóra, owó orí là fi kọ́ Màpó, dandan lówó orí jẹ́. N tó bí orin yìí rèé o, àwọn ìṣẹ̀lẹ̀ tó béèrè ní gbogbo àsìkò tá a sì ń wí yìí. Gbọ̀ngàn Màpó tó wà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, àsìkò yìí ni wọ́n fi ṣe ilé ìjọba ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Western Region. Ìyẹn ló jẹ́ kán máa kọ́ nínú orin pé owó orí la fi kọ́ Màpó. Àwọn àgbẹ̀ làwọn ò ní gbà, ìjọba náà làwọn kò ní gbà, ohun táwọn fẹ́ ló gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀. Ṣé ẹ mọ̀ pé kò sí ẹgbẹ́ tàbí ìjà kan tó lè fẹsẹ̀ múlẹ̀ láì ní olórí ẹgbẹ́ ọ̀hún o? Ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà nígbà náà ẹni olóyè Tàfà Adéoyè, tó jẹ́ olórí àti aṣíwájú. Tàfà Adéoyè lẹni táwọn èèyàn fi ń wé gbajúgbajà jìjàǹgbara fún òmìnira Yorùbá lásìkò yìí, olóyè Sunday Adéyẹmọ, tó pè yàn mọ̀ sí Sunday Ìgbòho. Ńgbà tá a bá fi parí ètò ogun Àgbẹ̀kọ̀yà yìí, ẹ rí ìdí táwọn èèyàn fi ń fi Sunday Ìgbòho wé olóyè Tàfà Adéoyè o, pé ọ̀rọ̀ wọn jọra wọn. Fún àǹfààní èèyàn ọmọ àsìkò yìí, àwọn tó tún jẹ́ olórí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà tán kọjú ìjà síjọba yàtọ̀ sí Tàfà Adéoyè tó jẹ́ olórí, àwọn ni Tàfà Pópóọlá, Adéníyì Ẹ̀dá, Adéagbo Kóbíowó, Rafiu Ìṣọ̀lá, Múdàṣírù Adéníran àtàwọn míì bí ẹ̀. Báwọn àgbẹ̀ ṣe láwọn kò ní sanwó tíjọba ní kí wọ́n máa san, níjọba ti yarí o pé aráàlú ò lè máa pàṣẹ fáwọn àti pé àṣẹ àwọn ló gbọ́dọ̀ múlẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yóò dàrú, níjọba bẹ̀rẹ̀ sí ní mú ọ̀rọ̀ náà nílé o, tí wọ́n sì ń fagídí gba owó orí náà. Níṣẹ́ níjọba tó ń ka iye ọmọ táwọn àgbẹ̀ bá bí ńgbà náà o, wọ́n á máa kà pé ọmọ mélòó ní ìwọ bí, tí wọ́n yóò sì tún máa fi àwọn ọmọ yìí máa fi máa gba owó orí, èyí tí ó dùn máwọn àgbẹ̀ nínú rárá. Kí olójú tó ṣe, ọ̀rọ̀ ti di wàhálà o, táwọn àgbẹ̀ àtàwọn ọlọ́pàá sì bẹ̀rẹ̀ sí ní máa kọlu ara wọn. Ìlú Ìbàdàn ni wàhálà náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tó lágbára. Abúlé Ọlọ́rundá tó wà nílùú Àkànràn níjọba bílíọ̀nù àrà àsìkò yìí, níbi tí Tàfà Balógun, èyí Tàfà Adéoyè, olórí Àgbẹ̀kọ̀yà ń gbé, ibẹ̀ làwọn àgbẹ̀ àtàwọn agbófinró ti bẹ̀rẹ̀ sí ní máa kọlu ara wọn o, tí wàhálà náà sì ń tàn káàkiri ilẹ̀ Yorùbá. Níṣẹ́ níjọba bẹ̀rẹ̀ sí máa kó àwọn àgbẹ̀ tí kò bá sanwó orí, tí wọ́n ń jù wọ́n sátìmọ́lé, kódà tí wọ́n tún wọn ò tún ní jẹ́ káwọn èèyàn wọn rí wọn gbà sílẹ̀ tàbí ṣe onídùúró fún wọn. Èyí gan ló bí àwọn Àgbẹ̀kọ̀yà nínú o.
Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọlu àwọn agbófinró àtàwọn dúkìá ìjọba. Níbi tí wàhálà yìí le dé, balógun ìlú Ìbàdàn nígbà náà, Balógun Ọlá, tí ó jẹ́ ọmọ baálé àná nìbàdàn, ìyẹn Baálé Òròwùsì, ó máa pokùnso nítorí ìdààmú àti wàhálà tó jọ àwọn àgbẹ̀ rí láti mọ̀lé. Lọ́jọ́ 11 oṣù kọkànlá ọdún 1968, èyí wọn the 11th of November 1968, ni wàhálà yìí bọ́ sórí o, nígbà táwọn Àgbẹ̀kọ̀yà kó ara wọn lọ sí gbọ̀ngàn Màpó tí ibùjókòó ìjọba ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí wà láti fẹ̀hónú hàn, tí wọ́n kọlu Màpó. Ọjọ́ ìgan ni wàhálà bẹ̀rẹ̀, tí ogun Àgbẹ̀kọ̀yà sì bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ṣùgbọ́n lọ́jọ́ 1 oṣù keje ọdún 1969, ogun Àgbẹ̀kọ̀yà yìí máa gbọ̀nà míì yọ tó di onítàjẹ̀ sílẹ̀ nígbà táwọn agbófinró lọ ká àwọn àgbẹ̀ mọ́ ní Ọlọ́run ṣògo nílùú Akànràn, níbi tí Tàfàdìrì wà, tí ọ̀rọ̀ sì di nǹkan tó fẹ́ fa ilẹ̀ Yorùbá ya pẹ́rẹpẹ̀rẹ. Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa, nígbà tí a tún tẹ̀síwájú nínú ìtàn ogun Àgbẹ̀kọ̀yà àti bí ọ̀rọ̀ olórí Àgbẹ̀kọ̀yà ṣe jọ ti Sunday Igboho lásìkò yìí. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, aburú kan kò ní ṣẹlẹ̀ sí gbogbo wa o. Ó dàbọ̀.